Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó yá, Sister Nafsi, ẹ̀ mò ń gbọ́ yín. Àwọn host wa, àwọn host wa nìyẹn ní kinní.
Mummy wa ti sọ ètò tóbi tó tóbi nínú ọ̀rọ̀.
Ah, àwọn ará mainland ti ń gbórí wọlé o, kò sí wàhálà. Private chat mi, ẹ má worry.
Ah, okay.
Wọ́n ti ń gbórí wọlé, a máa hang out, ẹ má worry. Ok, kò sí wàhálà, ẹ má worry.
That's good, that's good.
Ó yá.
So, káwa náà ká mọ̀ kan ṣá ká má ṣaláì má dá sí àbí báwo náà ṣe sọ?
Àbẹ́ẹ̀ ni ẹ̀yin náà gbẹ́nu sí bó ṣe wọ́n náà tún ti jẹ́ fi kún un.
Wọ́n ti really sọ èyí tó jẹ́ kókó. Nǹkan tẹ́mi kàn máa ń wà after is just about people having the mind of wọ́n fẹ́ jápa, wọ́n fẹ́ jápa. Ẹ mọ ibi tí ẹ ń jápa lọ.
Lọ.
Ẹ mọ kí ni nǹkan tí tó gbilẹ̀ bí àbí ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ ń bẹ̀.
Ẹ lọ bá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, you just don't carry your whole family, your whole whatever, and just já lọ wherever you want to já lọ. Tó mọ̀ pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bẹ̀rẹ̀ ń bẹ̀ ni. The funny part ní pẹ̀lú mi, á ta létà ọ̀nà ta whatsoever. I get everything down to zero láti lọ sí ilẹ̀ àjòjì tó ò tí ì dé rí.
God bless you, ma.
Ilẹ̀ àjòjì tó ò tí ì dé rí, tó ò tí ì ó ti mọ̀ pé ibi tó ń lọ mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bẹ̀rẹ̀ ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Mo máa ń sọ fún àwọn èèyàn tí kí lorúkọ president Nàìjíríà ń sìn, Tinubu àbí? Àfi tó bá bá diploma wá sí US lókù. Tí ò bá bá diploma wá, tí kò wá níwà òṣìṣẹ́ ìjọba, tó wà as a regular person, he will start from scratch.
Bẹ́ẹ̀ ni, yóò kọ́kọ́ lọ ṣiṣẹ́ factory ni, nítorí ọjẹ́.
Nítorí ó jẹ́ wọn.
Nígbà tá a wọlé, àwa àti honourable ní Àbújá, àjọ ṣiṣẹ́ lórí line ní
Kí ló kọ Amẹ́ríkà mẹ́lọ́ lórí?
Nídìí pizza ní factory.
Sometime maybe 2018.
Ọba àjọba kọ́ jẹ́jọ́yè.
Okay, à ń ṣiṣẹ́, mò ń ṣì ń ṣiṣẹ́ ní McDonald gbà yẹn. So ó ní mọ̀ nǹkan tí wọ́n ṣàgbà ara Nàìjíríà wà ní. So manager mọ̀ pé Nàìjíríà ni mí. So má yẹ bẹ́ẹ̀ mọ̀ iṣẹ́ yẹn ò ṣàmọ́ wọn lára, wọ́n ṣà máa pẹ́ ṣẹ́ṣe or something something. Manager ṣe pè mí ẹ̀, "Go and talk to your brother." Pé
Tọmọjúwe ilé fún ọ.
Wọ́n ń pè ń pé kó ṣe kinní kan pé ó kàn ṣáà ń pẹ́ṣẹ́, ó ń pẹ́ṣẹ́ ṣe.
Ah, l'Amẹ́ríkà.
Lọ bá wọn honestly, Mr. Festus àbí Victor àbí kìsẹ̀ lórúkọ wọn.
Ẹ̀jẹ̀ á tap, ẹ̀jẹ̀ á tap, ẹ̀jẹ̀ ká tap. Ẹ̀jọ̀.
Mo ní wọ́n ṣe ń pọ́n yín lé ni wọ́n wá ń bá mi gbé kí wọ́n bá yín sọ̀rọ̀. Wọ́n á yọ yín kúrò ní schedule.
Bẹ́ẹ̀ ni, wọ́n á yọ yín kúrò ńbẹ̀, bẹ́ẹ̀ ni.
Because it will be like iye èèyàn tó fi sórí schedule, wọ́n ti mọ iye èèyàn tó máa ṣiṣẹ́, wọ́n ti mọ iye èèyàn tí ó tọ́ láti wà lórí schedule kọ̀ọ̀kan. Wọn ò kí ń fèèyàn lé sí. Tán bá rí pé sales gan ò dàbí alára, wọ́n á dín èèyàn
Wọ́n á dín yàn kù ní.
Orí sales tán bá ṣe ni wọ́n máa pín owó wọ́kàlẹ̀. Wọ́n wá sọ fún pé kẹ́ lọ ṣiṣẹ́ ń pẹ́ṣẹ́ ṣe iṣẹ́ yẹn is there for you to do. If you are not doing it, then the job will be there, it won't get done. Bàbá wọn sọ fún mi, ah, òun manager kinní kan ní bank of kinní kan. Mo ní, "Daddy mi, ẹ ò ṣe tẹ́ bá ti ń bọ̀ lọ́jọ́ kejì, tẹ́ bá sì fẹ́ ṣiṣẹ́ ń bí o, mi mọ̀ bóyá ti lánàá option." Mo ṣe tẹ́ bá ti dẹnu ọ̀nà McDonald tẹ̀lé.
Gbogbo ń dẹ́ jẹun kẹ́ ẹ yá fi ẹ̀yìn kùlé.
Ẹ jẹ́ bó sẹ́nu ọ̀nà kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ ṣiṣẹ́ bọ́ tẹ́ bá ti ń lọlé, má gbàgbé ẹ pick ẹ up padà, ẹ lè padà wọ́ níta yẹn tẹ́ bá ti ń lọlé. Ibẹ̀ ní kẹ́ ẹ ti máa ṣe manager of bank of kinní kan tẹ́ jẹ́. When you get here, you start from, honestly, kò funny. You start from scratch. Kò sí already made something bí báyìí.
Níbo?
They make their system in a way that you can't cut, you can't boycott. Tó ìwọ tó bá lọ fẹ́ lo short cut, tó fẹ́ ṣe kíní kan, wá padà bá rẹ ní number one padà. You cannot boycott. They've set their system. You just have to go around it. Funny enough, ẹlòmíì gan ó live way better than ẹn tó wà ní ibí báyìí.
Bẹ́ẹ̀ ni.
And they will now jeopardize the whole whatever thing they
Ẹ ráwọn ọkùnrin, ẹ ráwọn ọkùnrin wa kan tó ń ṣe ni ẹ̀rí wọn, irun máa kún mọ́ wọn lẹ́nu báyìí. Ẹ wọ́n máa dàbí àwọn tó ń wẹ̀gẹ́ nínú lóko yẹn, bẹ́ẹ̀ náà ṣe máa ń rí. That is why you see them. Wọn ọ̀rẹ́ yàn fẹ́ wọn. Àwọn ọkùnrin kan wà níbi àwọn tó kì í túnra ṣe yẹn, they will work.
So, ó ríra ìwò nínú mirror.
Bẹ́ẹ̀ni, ẹlòmíràn ní mirror, but ẹ bá pàdé wọn store, ẹ máa wò pé store lẹ ti máa pàdé wọn, wọn ń wo mirror.
Nǹkan tó look like mọ́ Tó ti lé bọ́ọ̀sì mú, tó ti ń wá bó ṣe máa lé hours mú.
Ah, níbo?
Àwọn aráalé òun dẹ̀ ní fi òun wọnú bíbá yìí ọjọ́ kan bá ọjọ́ kejì, wọ́n ti ń demand, wọ́n ti bẹ̀rẹ̀ kó ti máa carry responsibility, kó ti máa sanwó bá, kó ti máa sanwó.
Sanwó àwo.
They just believe that owó ẹni overseas báyìí, ń káwó ní ilẹ̀ẹ́lẹ̀ lórí títì ni.
Àyẹ̀ ń ká owó yẹn ká lẹ́yìnkùlé ni.
Me, I be like, I don't encourage any you. If you want to japa, empty japa level wà fún ìwọ tó jẹ́ hustler on the street nínú Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ tó really ní tó jẹ́ hustler ní ẹ, okay, tó bá wá hustle bíbẹ̀, ó máa pay ẹ dáadáa. Japa work for you. But not to
Ìwọ tó yẹ pé ọ́fíìsì ló máa ń jókòó sí, tó máa ń ṣe nu ẹnu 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 ẹ̀ kan.
Whatever, tó ní ọ́fíìsì wa ló fẹ́ já, ó fẹ́ jáwé sí, ó kàn fẹ́ wá
Wà á kọ́kọ́ sunkún, wà á tiẹ̀ kọ́kọ́ sunkún. Nígbà mo débi ìbọn sunkún yìí, ó tó oṣù 2 mo fi sunkún.
Kò sẹ́ni tí ò ní story yẹn lọ́wọ́ ilé.
Màá sunkún ni, màá kọ́ pàpàrà kákó sí ẹ̀yà mi, màá sunkún. Nígbà tí màrẹ́ ni bá sọ̀rọ̀, màá wá sunkún bíi màá sunkún. Tó bá ti yó, màá wá tún nujú mi, màá tún nujú mi nù.
Starting point everybody nìyẹn, ò ní sùn wètí. Kí ló fẹ́ ṣe é tó ní sùn?
Gbàgbé ẹ̀.
Àní Ọlọ́run dáríjì wá gan ni, èèyàn á sì sọ pé Ọlọ́run jọ, kí lè tó jẹ́ kán fún mi visa.
Àní mo ní kí ni mò ń wá káàkiri?
Èmi as a person,
Mo ní kí ni mò ń wá ká, mo ní kí ni mò ń wá kiri?
Lọ́jọ́ tí mo ń rìn nínú òtútù, ẹ wo òtútù mú mi, mi lè yọwọ́ kúrò lápò, omi ń jábọ́ lójú mi, mi lè yọwọ́ láti fi nu omi ojú mi gan nù. Mo ní ìjọ, ṣé mo wá sílùú láti wá jẹyà lóbi tẹ́ pé nílé ọ̀tọ̀lẹ́ntì á gbé abọ́, ọ̀tọ̀lẹ́ntì á gbé ẹsẹ̀, ọ̀tọ̀lẹ́ntì á gbé omi. Ibi báyìí, you will do every goddamn thing
Thing by yourself. Nígbà tó bá ti lọ ṣe 8 hours, 12 hours tán, tí gbogbo ẹsẹ̀ ò jẹ́ tí ẹ mọ́tẹ́sẹ̀ ń gbọ̀n lẹ̀ báyìí.
Oh my goodness.
Àwa dé, wàá tó oúnjẹ yẹn gan, oúnjẹ yẹn kò ní ràn ẹ́ lẹ́nu. Àwa là ń tóbi, àwa níkùn sẹ́yìn pípa ló jẹ́ ká níkùn ni. Aago 12 la máa jẹun ni, aago 12 lóru. Wàá máa tó gbé báyìí, wàá máa fi gún mú.
Because o ní láti tètè jí.
Ẹ rò, mo ní sister mi kan tó bá jẹun, ó máa sùn lọ, ó máa sùn lọ sídìí oúnjẹ yẹn, máa wá jí mẹ́ńdàjì ni.
Àlá máa jí hours ni, a máa jalè hours láti fi sùn. Tó ti mọ̀ pé o gbọ́dọ̀ wọṣẹ́ ní 8 o'clock, tó délé láago 11.
Thank you for the gift, ẹ ṣé gan ni. Cool money, ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ ṣé. Yeah.
Wàá sáré lọ, ah ok, 3 hours ni mo ní tí mo fẹ́ fi sùn. Wàá fẹ́ set alarm tó 50, torí tó bá fi lè jí, tí bọ́ọ̀sì báyìí lè já ẹlẹ́ tiẹ̀ báyìí.
Ó tán nù. Ó tọ́ ọ̀ lọ bí sẹ́mọ́njọ́ yẹn nìyẹn, iṣẹ́ ti tánjọ́ náà nù. Ẹ sì máa kà ẹ máa kà èdè ni.
Ó ń lọ nìyẹn.
Ah.
Ìyá wa tó bá ṣe lówó tó máa gbà.
Níbo? Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ ẹ̀ kéèyàn ra burú tó bá rẹ̀ ọ̀sẹ̀ kan péré, tó pawó ọ̀sẹ̀ kan. Ah, tó ní tọ̀hún ti bá.
Gbèsè ìrònú yẹn gan, tó bá lára rẹ ò yá, tó bá rántí pé o máa san iye báyìí, wàá sáré dìde ńlẹ̀, ara ẹ máa yá kíá ni.
Torí ara ilé òní bá mi gbọ́n pé àẹjọ́ mi màá sí ọ̀sẹ̀ kan, so owó ilé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ta ló fẹ́ bẹ́ẹ̀ san?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? You gotta pay your bills. Tí ò bá tún san lásìkò, wọ́n á tún bẹ́ẹ̀ fi létí.
Bẹ́ẹ̀ ni, $50, $70 náà máa fi lé.
Ní àǹtí sọ pé tẹ bá ń bọ̀ Maryland, ẹ máa ṣọ́nà.
Èmi ò gbé mọ́tò wá e.
Kí ló kan kámẹ́rà pẹ̀lú pé ibi iṣẹ́ ló lọ?
Àbí?
Ticket tá a fún ẹ á ju owó tó lọ pa níbi iṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Á ju owó tó lọ gbà níbi iṣẹ́ lọ́jọ́ yẹn lọ, tí mo ò dẹ̀ kí n ẹjọ́ ẹ̀yà bàbá mi kan ló ń ṣe mí ò sí ń bẹ̀. You gotta pay it. O san báyìí tiẹ̀ báyìí nìyẹn. Wọ́n á gbé ilé ẹ lórí ni. Wọn ò ń jógun lówó, mo máa ń pè wọ́n bí báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Nǹkan tí wà ní Maryland yẹn, school zone, tẹ bá ó lé three lásán, wọ́n lè fún yín ní double ticket. Àǹtí, ṣé mo parọ́?
Ẹ wò ó.
Èyí máa sọ 600.
Tẹ bá gbẹ ẹgbẹ́ school bus kọjá, kámẹ́rà tó wà lẹ́gbẹ̀ẹ́ school bus is $250.
Ibi tó ti ń rówó wọn, ibi tó ti ń rówó wọn nìyẹn. Kí lẹ̀ ń sọ yìí?
Wọ́n fún yín double ẹ̀.
I'm like, what? O já red light lásán pé ojú ń kọ ẹ wò ó pé wà ń yẹ ló fẹ́ sáré lọ, $100 ní. $100. Ẹ jọ̀wọ́, tó lọ ṣiṣẹ́ tó lọ fa 8 hours, gbà tó bá máa yọ tax, yọ gbogbo ẹ̀, yọ kinní kan, owó tó pa lójúmọ́ kan yẹn gan-an, ṣé kò ti bọ́ sí déédéé tí kámẹ́rà ẹ̀yọ̀ kan ti gbà lọ́wọ́ ẹ̀?
Ilẹ̀ ń sọ. Ẹ rí i pé bí kò nídìí kan ẹ̀ṣẹ̀ pé lọ kíláàsì pé ó gbúdọ̀ jáná o, ó gbúdọ̀ ṣe kíní o, wọn ò ní ìdí, wọn ò ní sọ fún ẹ, wọn ò bí yàrá ya ẹ.
Nígbà tó bá ti san, tó wá ti san, tó wá bá mo ti sanwó jẹ́ náà kọ́ mú red red light wá fún mi. Wọ́n ya ogbó òdì mọ́tò bẹ́ẹ̀, wọ́n bá mi ṣe fídíò, wọ́n ya gbogbo ẹ̀, wọ́n yà fún mi. Wọ́n á kí ta ló ya kínní. Mo tún béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ní àwọn ṣe mọ̀ pé kámẹ́rà wà wájú, wà lẹ́yìn ni. Ó ya ẹ̀gbẹ́, ó ya wájú, coloured náà tún send sí mi, coloured.
Coloured ni o.
Coloured náà send sí mi. Ẹ ò kéde ọmọ oko tẹ́lẹ̀, mo wá wò pé wọ́n lọ́hùn.
You can't deny it. You
Wọ́n tún wá sọ pé tí mi bá ti wá sọ ní time tí mo gbà yẹn báyìí, yóò wà tún mọ ilé sí i ni. Mo ní àní dààmú o.
Ó máa double, ó máa di times two.
Àní dààmú yà sí lọ́wọ́ mo yà lọ sán.
After one month, ó máa di times two.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ $100 ní tó di 200. After another month, 200 ní á tún di times two, ní á di 400.
200 ní 200 náà, $100 náà mú wá fún mi. Mo yà sáré lọ sán.
100 yẹn, wọ́n máa sọ di 200. Tẹ́ bá tún wá san 200 yẹn, 200 yẹn máa di 400.
Jésù Ó ti dáa.
Kò ń ṣe pé máa 400 lé o. So it's just something else. Wọ́n fẹ́ jápa, wọ́n fẹ́ jápa. Where are you jaing to?
Àbí?
Where are you jaing to?
Lè wá wá lẹ́kọ́yàn mẹ́rin, èèyàn méje at a time wá láì prepare fúnra yín. Thank you, thank you for the clap. Ẹ ṣé gan ni.
Anyway, these days, I've come across a lot of people. Àwọn èèyàn náà ti ń gbọ́n sí o. Bó ṣe ń já wọlé lọ́ ṣe ń já padà mọ́ mi.
Ìyá.
Jábì ẹrú rẹ̀. Ah, Ọlọ́run tí tó bá ti kóra wọn wá bẹ́yẹn, tẹ̀ ń tọ́lọ́run bá tètè fún lọ́pọlọ tó lè jẹ́ pé bóyá nílé ó sì ní remedy àti padà sí nǹkan kan, á tètè já padà ni.
Ó ti ṣe tẹ́nìkan bá tẹ̀ kọ́kọ́ dúró náà, kẹ́nìkan kọ́kọ́ make way.
Ó bá kọ́kọ́ wá ṣe bóda irọ́ ni o.
Ẹ wo, Ah.
Anyway, look, gẹ́gẹ́ bí mummy ṣe sọ lẹ́ẹ̀kan, mi lè blame wọn. Any marriage already, if you both doesn't have this strong bond and trust within each other, going overseas is gonna be another misery disaster for you.
O, wàhálà ni.
Ẹ má wulẹ̀ tí ẹ kọjá àyè yín. Ẹ má kọjá bá ti mẹ́pẹ́ jẹ́ ti jọjọ ní issue láti ilé tí co-bonding ò ti wà láàrin ara yín.
Tẹ́ẹ̀dẹ̀ yanjú ẹ̀kẹ́ tó kúrò nílé, kẹ́ ẹ pẹ́ bí, kẹ́ ẹ pé gbogbo àwọn tó lè bá yín sọ, ẹ gbàgbé.
Ẹ wá kóra yín lọ yẹn. Wàhálà fúnra yín because it's gonna be hell. Ká má kéèyàn èèyàn tí wọ́n jọjọ gbọ́ra wọn yé gan.
Wọ́n ní problem.
Ìlú yìí, ó wà frustrating. Ó wà frustrating. Wọ́n ti já lọ, bó ti oríṣiríṣi nǹkan tó ti bá pàdé lọ́nà, bóyá bọ́ọ̀sì já ẹlẹ̀ ni, bóyá bí iṣẹ́ ni èèyàn kan ti ṣe kinní kan tó tún wọn pé irú kí tún lè báyìí, wàá délé, wàá bá kanra dé, kó má jẹ́ ń tẹ̀ tí jọjọ wà ókè.
Kó ra ò pé ó ti dé sí mọ́mí o, kó yọra dé rọra mọ́ òwò ọ̀ràn. Ẹ bá fi wèrè pàdé wèrè.
Àfi kọ́lọ́ ń jẹ́ káwọn èèyàn wa kán lè gbọ́ ni o, because kò sí bá ṣe fẹ́ sọ tó náà, ẹni tó máa gbọ́ á gbọ́, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́.
Àmín o.
Kọ́lọ́ ń ṣáà máa ṣamọ̀nà gbogbo wa. Kó máa ṣàánú wa.
Àmín o. Ẹ ṣé gan ni, thank you ma. Wálẹ̀ ní bẹ́ẹ̀ fẹ́ sọ àbíkẹ́ ẹ fẹ́ ṣèwé nìyẹn. Thank you.
Ìyẹn another channel, ogun ogun gidi tún nìyẹn. Èyí tó bá tún ti ń dórí afẹ́, oh no, channel kan tún nìyẹn ọ̀tọ̀. Ibẹ̀ yẹn, jígà gidi náà máa sọ sí relationship tó máa fi pín yín sí méjì ọgbọọgba. Like any co relationship gan, that thing on his own, ó máa ń ní àwọn frustration àtàwọn article kan tó ń gangan máa ń kó lọ́wọ́ láti wá fi da àlámọ̀rí ayé èèyàn individually.
Àìsáyà Ẹ ṣé.
Látó tún máa wá sọ wípé relationship wise, ọkọ lòun fẹ́ ṣe kinní kan, ìyàwó lòun fẹ́ ṣe kinní kan, kinní kan wá padà ṣẹlẹ̀, èèyàn kan wá ní ẹ tó bá ṣe gbá kan, igbá kan ò ní ṣẹlẹ̀. Kò sí.
Ọ̀gá méjì ò lè wa mọ́tò níbi tá a wà yìí, ọ̀gá méjì ò lè wọkọ̀, ẹnì kó jẹ́ ewúrẹ́, ẹnì kó mọ̀ jágùtà wọn ni.
Kò easy. Káwọn èèyàn wa kọ́ ló ń jẹ́ kán rí ni.
Àmín o.
Nigeria is just a best country. Unfortunately for us, we have the most very bad, bad and selfish government. That is just it. Unfortunately, that is just the only problem tani. But ẹni tó bá ń ṣe German German ní Nàìjíríà tó bá
Ah, money gan, èmi nìkan tán.
For you.
Ah, wọlé wọn fi gift pa mí lónìí, kí ló dé ganan? Ah, ah, káàpù méjì ẹ̀ money gan, kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ta ló gbé? Ah, òótọ́ mà ní. Inú mi ti dùn kọjá.
Àwọn sister yìí, àwọn sister wa tó wà Ọjọ́ ìwà lórí show yìí.
Ta ló gbé money gun wá? Ẹ̀, ta ló gbé money gun wá yẹn? Ẹ jẹ́ wò.
Torí àwọn sister tó wà nulẹ̀ yẹn ni.
Ah, Àlàjẹ mọ́ bídà ni ee, àwọn tí a náà ló gbé money gun wọlé wá. Ọ̀rẹ́ mi bínú tán, owó bínú tán, bínú tán. Ah, ah, thank you.
Ẹ mú kí yín dáadáa, ẹ má bínú pé.
Àkú mọ́ nìyẹn ra sà.
Wọlé sókè.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan ni sà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn ló jẹ́ kí n tẹ bírèkì, kí n dúró.
Ee yá sà.
Ikọ̀ ọkùnrin làwà.
Bẹ́ẹ̀ sà.
Kọ́lọ́hún ṣàánú wa nílùú yìí.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Ìyá wa, àwọn ìyá méjèèjì tó wà lókè yẹn ti bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó dáa dáadáa.
Bẹ́ẹ̀ni sir.
Torí ẹni tó bá níṣẹ́ ọwọ́ nílùú yìí, gbogbo irú story tá à ń sọ yìí, irú èmi tẹ̀ ń wo yìí, mẹkáníìkì ni mi tí mò ń ṣe mọ́tò. Látìgbà tí mo ti dé
State wo lẹ wà? State wo lẹ wà?
Àmọ́ wà ní California, mo wà ní Texas.
Wow, that's fine.
Méjèèjì ni mo ń lò.
Báwo lẹ ṣe wá run ẹ̀ síra wọn?
Tí èèyàn bá níṣẹ́ ọwọ́, mummy, agbádùn nílùú yìí.
Ẹ máa sọ system tẹ fi ń ṣe yẹn fún mi, tẹ fi ń lọ California, tẹ fi ń run ẹ̀ mọ́ Texas, ẹ sọ fún mi o.
Oníṣẹ́ ọwọ́ náà Yes, méjèèjì lèmi ń run. Because mo wà ní Midland, mo ní business ní Midland, mo dẹ̀ ní ní California. Gẹ́gẹ́ nìkan tí mo sọ.
Okay, sir.
Bí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ, mummy.
Yes, sir.
Tí nǹkan tí a value ní Nàìjíríà, òun ló dá ń bì tá a value. Tá a máa sọ pé ẹnìkan ní káfíńtà, ẹnìkan ní mechanic, ẹnìkan ní kíní kan.
God bless Tí káfíńtà bá dẹnu kọ̀yọ̀ náà yẹn, èmi máa fẹ́ káfíńtà.
Mo ní ọ̀rẹ́ kan tó jẹ́
Kòkó níbẹ̀, káfíńtà ìjì wọ́n ń jẹun níbi ìdán mẹ́kẹ̀.
Yes, tó jẹ́ káfíńtà ló kọ́ Nàìjíríà, tó mọ̀ ń pa ẹ̀ dáadáa.
Àbí mẹkáníìkì, àbí plumber.
Yes, ó mọ̀ ń pa plumber, ó mọ̀ ń pa káfíńtà.
Electrician.
Ó ti kọ́ gbogbo ẹ̀ ní Nàìjíríà. Contractor ní Chicago ń sìn, ó ń lọ gambẹ̀ tó ń build ilé, tó ń ra ilé fúnra ẹ̀.
Níbo nìyẹn láǹsápá bó ṣe Chicago mo wà sá. Níbo nìyẹn?
Ṣé Chicago lẹ́wà?
Bẹ́ẹ̀ ni sà, Chicago mo wà.
Yà, màá béèrè lọ́la ibi tó wà.
Bóyá mo sì lè mọ bá wọn ṣiṣẹ́, ẹ dákun torí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi ni mo ní nọ́mbà ẹ̀. Yẹ tó ṣiṣẹ́ ilé dáadáa tó dẹ̀ tó dẹ̀ ń ríṣẹ́ bẹ́ẹ̀.
Màá block yín o, ẹjọ́ lẹ́rìn yẹn.
Àwọn oníṣẹ́ ọwọ́ òun ni wọn ní jìyà nílùú yìí. Tó bá ti kọ́ṣẹ́, tó bá mọṣẹ́ yẹ dáadáa, gẹ́gẹ́ nìkan tí mo sọ, tó bá délùú yìí, ò ní jìyà.
Èèyàn tètè make
Ọjọ́ tí mo délùú yìí lémi, ọjọ́ kejì ni mo bẹ̀rẹ̀ iṣẹ́. Ọjọ́ tí mo délùú yìí, ọjọ́ kejì ni mo bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣé ìgbà tèmi kọ́kọ́, ìgbà tèmi náà bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi, àwọn èlò lémi wọlé o, wọ́n wàá ṣerun, wọn ní sanwó o.
Yes, àwọn tẹ associate ara yín mọ́ ni.
Ẹ̀rí gbà yẹn mi ò tí ì gbọ́n, gbà yẹn mi ò tí ì gbọ́n, mo ṣẹ̀ dé ni, mo ṣẹ̀ dé. Àwọn náà lé mi wọlé. 16 years mo fi ṣe ẹ̀ tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ láwọn tó jọ rẹ̀ mi tán tó wà mí fi tún màmá mi dáadáa, 16 years.
Àwọn yẹn another ìyá tún ni lọ́tọ̀.
Ẹ sáré gbọ́ nǹkan kan, kọ́lọ́n jẹ́ ká dé sọ́wọ́ àwọn tó dáa, tó nífẹ̀ẹ́.
Ẹ wò ó, ojú òní tìyìn àwọn àyà màtàǹgà la dé sí lọ́wọ́.
Àgbàdua ni o.
Àwọn amúnisìn burúkú tá máa Owó dání, wọ́n á gba gbogbo owó yẹn lọ́wọ́ yẹn pátá tó máa fi san bill.
Àwọn amúnisìn ní abatẹnijẹ́.
Ojú yín á mọ́ láwù.
Jésù.
Obìnrin kan ní Houston nígbà yẹn, $15,000 ló kó wá. Wọ́n dẹ̀ gba gbogbo owó yẹn, ẹnìkan dẹ̀ gbà sí ló dẹ̀ gba gbogbo owó yẹn pátá, ó dẹ̀ fi sanwó lé.
Lọ́wọ́ ẹ̀ Lọ́wọ́ ẹ̀, àwọn èèyàn máa yà ká o.
Ọmọ méjì tó kọ́ ọmọ méjì dání, tó ti ta lé, gbogbo ilé tó ní ní Nàìjíríà, ó ti ta. Ẹ̀rọ sàn kakó owó débi, ó dẹ̀ hábọ̀ ẹ̀ sínú ilé, ká dẹ̀ gba gbogbo owó yẹn pátá.
Jésù.
Ká fi sanwó lé tiẹ̀, ká fi san mọ́gẹ́jì tiẹ̀. Ẹ̀ka ní kó má jáde síta, ọlọ́pàá mú ẹ.
Bẹ́ẹ̀ ni.
Òun náà mọ̀. Ìgbà táyé ẹ̀ bàjẹ́ sínú ilé ló tó pariwo síta.
Jésù.
Owó ti tán o, owó ti tán o.
$15,000.
Canada ló padà end sí.
Oh my God.
Canada ló end sí. Yeah, because àwọn wrong person náà wà níbi tínú wọn ò dáa. Ẹ bá ṣe dé yẹn, wọ́n fẹ́ lò yín.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀kà. Bẹ́ẹ̀ ni.
Even though àwọn tó ń gbàyà ṣiṣẹ́ ń bí náà, tó bá ti níṣẹ́ ọwọ́, wọ́n á balẹ̀ ayé ẹ̀ jẹ́. Because ibi tó ti sọ $11, $5 ló máa sọ fún ẹ ń bẹ̀.
God bless.
Wọ́n fẹ́ lò ẹ̀ láwọn Nàìjíríà náà. Tó bá ti lè bọ́ sẹ́yìn ẹ̀rín àwọn Nàìjíríà, kọ́ lọ́n ṣàánú wa. Ìwà wa tó wà Nàìjíríà àtúgbèdé bí náà.
Àtúngbèdé bí ìwà wèrè yẹn.
Wọ́n bá níṣẹ́ ọwọ́, mummy, tó dẹ̀ mọ sẹ́yẹ dáadáa, wàhálà ìwà gbádùn nílùú yìí. Yẹ n bá ṣiṣẹ́ fún ẹ, tó bá ti sọ fún mi kó mi ò ní ṣiṣẹ́ fún ẹ lọ́la. Bá ṣiṣẹ́ fẹ́ lómi tó máa fún mi lówó.
God bless you, sir.
Pátápátá wàá jìyà yẹn oṣù kan.
That is the key.
Wọ́n bí yẹn bá jẹ́ dókítà, bí irú nǹkan tí wọ́n mi wàá ti ṣe Madonna o. Wàá lọ sí Madonna, wàá nù lẹ́ńbẹ̀.
Ó pọ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n bí ẹ̀dá kó má nù lẹ̀ ní Madonna.
Odi CEO àtò lórí láì ní.
Wàá ṣe
Kí ló ṣe ṣẹlẹ̀ gan-an?
sínú system wọn mọ̀ ẹ́, wọn lè employ o ní social security o níwèé. Wàá kọ́kọ́ lọ yọ pampers nídìí àwọn kìnìún wọn bá kọ́ bá gbé síbẹ̀, wàá lọ máa yọ pampers.
Kó o tiẹ̀ tó yọ pampers, ó kọ́kọ́ ti lọ sílẹ̀ fásitì, ẹgbàgbé ò lè bẹ̀rẹ̀ ní pampers gan tó o lọ training.
Níṣẹ́ owó tó dáa, tó mọ̀rún gẹ̀, tó kọ́ṣẹ́ káfíńtà, tó kọ́ṣẹ́ plumber, tó kọ́ṣẹ́ mechanic.
Yeah, electrician.
Wàá jẹun sókè. Ẹgẹ́ nìkan tí mo sọ, kọ́ lóun ṣàánú wa. Tábà lè máa wàásù ẹ̀ sáwọn tó bá fẹ́ wá. Because wọ́n nídìí wa ń bí agbúdọ̀ wá bí náà.
God bless. Àmọ́ ní káwọn èèyàn máa wá, à ń sọ náà níbi kan níṣẹ́ ọwọ́.
Yes. Kọ́kọ́ ṣe ọwọ́.
Kọ́kọ́ ṣe ọwọ́, yes.
Yes, ṣe ọwọ́ yẹn ṣe kókó gan níbí. Nàìjíríà la àti fálù ẹ̀ ibi ó ṣe kókó gan. Number one, wàá jọ̀gá ara ẹ̀.
Tọrọkọ́bọ̀ a máa wọ àpò ẹ, kò ní sí tax, because wọn ò ní fi káàdì sanwó fún ẹ, cash ló máa fún ẹ. Gbogbo ibi tó bá lọ, cash ló máa gbà lọ́wọ́ wọn. Ìgbà tèmi débì lèmi ti ń kórinṣẹ́ sínú kíní tí mo ti lọ ń ṣiṣẹ́.
Àpamọ́wọ́ lẹ ti ń kó lọ. Àwa gọ́ àwa ọ̀rẹ́ ni encourage wa ń gbà yẹn.
Kíní kan dẹ̀ tó wá wà mọ́mí sẹ́rí, ìgbà tẹ́ ẹ̀ bá tiẹ̀ tí níwèé yẹn gan lẹ máa struggle dáadáa.
God bless you.
Téèyàn bá ti wá ní pálí yẹn, ò ní fẹ́ struggle mọ́.
Ẹ wo ojú òní tì yín, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Free free lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn. Ẹni tí ò ní pálí yìí, ó serious ju ẹni tó ní pálí lọ.
Bẹ́ẹ̀ ni.
Pálí yẹn kò dẹ̀ jẹ́ nǹkan kan, wàá kàn gbé pálí dání wà ló èmi ò lè ṣe ẹ fún mi ní unemployment jàre kí n jókòó sílé. Unemployment ló máa gbà káàkiri. Ṣùgbọ́n ẹni tí ò ní pálí, ojú ẹ̀ lé gbogbo.
Àwọn lalé mọ́lẹ̀ lé kí ni wọ́n lalé mọ́lẹ̀, ẹ bá lọ project tí wọ́n fèsì náà ń ṣe lọ́wọ́ láwọn tí ò ní
Yes, kọ́lọ́n ṣàánú wa. Ẹ ṣé, thank you so much.
Thank you, sir. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you, thank you, thank you so much, sir. Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé, adúpẹ́ o. I really appreciate the contribution yín, sir. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká power tap.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Ẹ wá dúró àwọn tá a wà nílé. We are almost 100. Ẹ wo kan tó wà níbí báyìí. Àwa 13,000.9 bóyá là ẹ jẹ́ já dúró ká mọ̀ ọjọ́ wo ra wá ń gbà náà.
Ṣé mi ló kàn?
Ẹ̀yin ló kàn sọ tap nítorí mi ìrọ́wọ́ rẹ̀ ń bi tapping. Ìwọ ló kàn, ẹ̀yin ló kàn, èmi ló kàn. Àrọ́wọ́ ìmọ́lẹ̀ ìsàlẹ̀ báyìí, àrọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń tap, mo rọ́wọ́ yín. Àbí kò gbé wa ni?
Ẹ rọ́wọ́ mi kì í.
Ṣé ẹ ti rọ́wọ́ ẹ̀? Ó yẹ ẹ̀hìn àti rí báyìí.
Èmi tó pè mí ni mo máa ń
Àti ń rí báyìí, àti àṣẹ̀ṣẹ̀ ń rí ni bóyá ò tẹ̀ mọ́lẹ̀ dáadáa. Ó tẹ̀ mọ́lẹ̀ dáadáa, ó ti gbọ́wọ́lé báyìí, ó ti gbọ́wọ́lé ẹ̀, ó yá.
Òkè ọwọ́ mi ti wà ń bẹ̀
Ọwọ́ ẹ̀ ti wà ń bẹ̀ báyìí, ó yá. Mr. Ọpẹ́ ló kàn o, Mr. Ọpẹ́ ló kàn, ẹ má yẹ káwọn ará Indiana bínú. Ó yá.
Lẹ́yìn èmi ló kàn yìí.
Kọ́mọ àwọn ẹ má jẹ́ wọ́n fìyà jẹ mí, ẹ̀yẹ kára Indiana ò sọ̀rọ̀. Torí ẹgbàá mi wà lọ́wọ́ wọn mọ́ ṣe wà.
Ẹ wò ó.
Mọ́mì, wọ́n ní ẹgbẹ́nu ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí mọ́mì.
Gbogbo nǹkan tá a ti sọ látàárọ̀, everybody ló make a good point.
Wọ́n ní truck driver, yeah, wọ́n ní truck driver also, we are millionaire here. Bẹ́ẹ̀ náà ni, ẹ jẹ́ ká máa a sì ń bọ̀ lórí àwọn iṣẹ́ ọwọ́ yẹn gan, a sì ń bọ̀ wá ṣe another topic gan. Ó yá, ẹ go on sàn, ẹ go on sàn ma.
Kọ́lọ̀ ń ṣàánú wa ní tẹ́ bá ń sọ fáwọn èèyàn pé jápa kán ro kan tó máa bọ̀, a lot of people fẹ́ gbọ́. Ọlọ́run. Mo ní ọ̀rẹ́ tó yẹ pé ní Adó, tẹ́ bá rí nǹkan tó fi invest, èmi fúnra mi gan tí mo wà ń lo òyìnbó
Ẹ máa ń bí ẹ, God bless you.
Bọ́sẹ̀ sì fẹ́ gbọ́, sì ń sọ fún mi náà ni pé ìlú òyìnbó Ah, ìlú òyìnbó ìwọ nìkan tó ń lè tà sẹ́nu ni má máa ta nǹkan kan, kò máa ń rí bẹ́ẹ̀.
Òun ṣàfẹ́ jápa.
Èmi ká pé mi ìgbéwèé wọ̀lú ìmọ̀ àti padà lọlé.
Mọ́mí mo ṣe wà.
So mi kì í advise àwọn èèyàn ìgbà mi tó bá ní wọ́n fẹ́ ta property gan, máa sọ fún wọn pé mi ì encourage àwọn èèyàn kan ta property wọn kan fi jápa.
God bless you.
Ṣẹ́rí ọ̀rọ̀ couples táwa ń sọ, ká má fìyẹn sílẹ̀ sẹ́yìn.
Torí àti kó lórí ọ̀rọ̀ tá a gbé wá gan.
Ọkọ àti ìyàwó, tí ẹ bá ti jọ ní àròjinlẹ̀, ẹ wò, ẹ jọ dúró sílé. Ọlọ́run, ibi tá ẹ máa dé, ẹ dé o. Tẹ́ ẹ bá ti jọ ní àròjinlẹ̀ dáadáa, tẹ́ ẹ bá ti lè fara bí ọ̀rọ̀ ọmọ mi Olúwabí, wọ́n ti wọ́n ọlọ́mọ ayẹ̀ kan sọ̀rọ̀ tán, wọ́n sọ eléyìí tó jẹ́ point nínú ọ̀rọ̀ yẹn, kó ní kálukú àtọkọ àti ìyàwó kan jọ dira wọn mú. Mo ní àwọn èèyàn tó yẹ pé ìgbà tọkọ ń bọ̀, ìyàwó sọ fún pé kó má worry. Ìgbà tí ọkọ débí, ọ̀rọ̀ ìwé ò tẹ̀jẹ̀ kan rántí ilé mọ́. A dẹ̀ rí
Ẹ gbọ́, ẹ máa gbọ́ o, ẹ jọ, ẹ nìkan kọ comment kan ní, "But the school life for the children is better here than Nigeria." No, mo lè sọ pé no.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn pé tẹ́ bá
Tí ẹ bá ní ọmọ tó kàwé ní Nàìjíríà tó bá wọ ìlú òyìnbó.
No, tẹ́ bá mọ tí tójú wọ́n ṣe ń ba ayé àwọn ọmọ jẹ́ níbí, ẹ ní sọ ìyẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo àwọn tó ṣẹ̀ kó ọmọ wọlé láti Nàìjíríà, tó kó ọmọ wọlé, wá lọ wo àwọn ọmọ tó wà ní bíbá, ẹ wá lọ wo nǹkan táwọn ọmọ tó dé láti Nàìjíríà, ẹ wá wo nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, the best students láti Nàìjíríà ni, ẹ gbàgbé.
Níbo? Education bíbá kàn fìyà jẹra ẹ.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn
Wọ́n ìkọkúkọ náà ń káwọn ọmọ ìkọkúkọ.
Ẹ má sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ráwọn tó ṣẹ̀ kó àwọn ọmọ wọlé, ẹ lọ kó wọn sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ àwọn ọmọ yín tẹ̀bí sílùú yìí. Ẹ wá jẹ́ ká jọ fipá.
Wọn ò mọ nǹkan kan lẹ́yìn kan sọ English
Ṣé ti gbọ́? Àwọn tó lọ́mọ ń bí náà ń dá yín lóhùn yẹn o, àwọn tó lọ́mọ ń bí.
Ọmọ yín náà tún máa padà sẹ́yìn, nìkan tó fẹ́ ṣe ló máa fẹ́ máa ṣe pẹ̀lú wọn.
Ṣé ti gbọ́?
Course.
Mo ṣiṣẹ́ ní school, mo ṣiṣẹ́ ní school.
Ẹ má tiẹ̀ lọ sọ ìyẹn rárá rárá.
School, because níbí báyìí kò sí ẹni Nàìjíríà tó kọ́ ọmọ wọlé tó lè rán, tó lè mú ọmọ lọ sí private school.
Wọ́n wà bọ̀, ẹ má tẹ̀sán pé kò sí, wọ́n tiẹ̀ wà, wọ́n tó rán ọmọ wọn pọ̀.
Most of wọn, Government school yẹn náà máa ń kó ọmọ lọ. They now believe that the school system of that government school is more better than Nigeria. Way way lie, irọ́ tó jìnnà sóòótọ́.
Àwọn ọmọ tó kọ́ ọmọ sí private school gan, ó ní àwọn ọmọ tó wà ní public school mi gan tún ń ṣe dáadáa. That's just it. Toro very nǹkan tí mo ti ní experience ẹ̀ tẹ́ bá kọ́ ọmọ
Okay. Wọ́n ní ẹ máa gbọ́, wọ́n ní I'm not saying best education. Okay. Wọ́n ní concerning wọ́n ní how many people can pay. Okay.
Amẹ́ríkà ni mo wà tí ń sọ̀rọ̀ yìí o. Amẹ́ríkà ni mò ń sọ fún yín yìí.
Wọ́n lọ́rọ̀ owó làwọn ń sọ. That's fine, that's fine.
Ó yàtọ̀ fún sí ti Nàìjà, ó yàtọ̀ síra wọn, a lè fi
Wọ́n tẹ́mi kàn mọ̀ ni pé tá a bá ní a fẹ́ wo education àwọn ọmọ, tí ẹnu ọkọ àti ìyàwó ò bá ti jọ papọ̀ sọ́nà kan láti wá sí ìlú yìí, ó máa affect àwọn ọmọ náà ni.
Thank you, thank you. Education rọrùn ni wọ́n ń sọ, ó rọrùn ni wọ́n ń sọ. Wọ́n sọ pé the best, wọ́n sọ pé best, wọ́n sọ pé best in education. Ó rọrùn ni wọ́n ń sọ. Wọ́n nìkan táwọn ń sọ nìyẹn.
Wọ́n bá wọ college náà, á máa sanwó náà ni.
Wọ́n ló rọrùn. Bẹ́ẹ̀ ni.
À á sanwó tó bá dé college náà ni, kì í ṣọ̀fẹ́. Even gan, mo sọ lọ́jọ́ kan pé kí ìjọba gan máa gba owó ní àti elementary tó bá di college.
Uncle Rex, ẹ late dé láago mélòó?
Sanwó ni o.
College tán, wọ́n máa bá yín ṣí gbogbo ẹ̀kọ́ ní.
Nǹkan tí ọmọ yín lè ṣe wà tó fi máa lọ sí school ọ̀fẹ́ o. Ẹ má jẹ́ ká parọ́ o.
Different states, ó depend lórí state tẹ bá wà, ó depend lórí state tẹ bá wà.
Pé gbogbo ọmọ la máa ní kó lọ máa join army.
Gbogbo ọmọ ló máa join army.
Àbí o.
Gbogbo ọmọ ló máa join army, my dear sister.
Ọmọ mi lè gba scholarship.
Ọmọ tí ò bá like army nǹkan?
Ọmọ tí ò bá like army ńkọ́? Ṣé bí mo ṣe wà yìí?
Kò sí free education Naija o, kò sí o, kò sí.
A mọ̀ pé àwọn ọmọ máa kàwé, wọ́n máa gba scholarship.
Àní education là ń sọ. We are talking about the not the finances là ń sọ. Ṣé ti yé yín mà?
It might be little, but they will still pay it. So nǹkan tẹ́mi kàn fẹ́ sẹ́, máa yẹ ká kúrò lórí ọ̀rọ̀ jápa.
Ẹ sọ̀rọ̀ lórí woman yẹn. Woman yẹn, wọ́n ló fọ, wọ́n ní woman yẹn fọmọ́lẹ̀, ọkọ dẹ̀ collapse. Ẹ tí ì sọ.
Èèyàn kan fọ̀rọ̀ lọ̀ mí ní here last week. Mo ní mi ì lè join because mi ì tí gbọ́ the other side. Tẹnu ẹni tó ròyìn ni mo gbọ́.
Yeah, it's better, it's better.
Tó bá bí Woman yẹn náà lè ní reason, ó lè jọ ní àjọsọ tó yẹ pé àjọsọ yẹn padà dàrú ńgbà tán dọ́nà ni. Mo ti ní experience àwọn tó yẹ pé ọkọ àtìyàwó náà jọ dé ìlú yìí. Ọkọ ò dẹ̀ gbà kíyàwó ṣiṣẹ́ torí pé àwọn ọmọ kéré. Wọn ò dẹ̀ níwèé. Tẹ̀wọ̀n pé ó máa tough. Ìgbà tí ìyàwó wa lọ chọ́ọ̀chì Yorùbá tó lọ, wọ́n advice ìyàwó pé, ah, àwọn lè bẹ ríṣẹ́ níbi báyìí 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 báyìí.
Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ á tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ á tap.
Ọkọ dẹ̀ ní kó kọ́ ọmọ méjì lọ, òun máa wà pẹ̀lú ọmọ méjì. Ìgbà tíyàwó dọ̀hún, wọ́n ní wọ́n ríbi tó ti lè ṣèwé tó lè rọrùn. Ó dẹ̀ pé ọkọ ẹ̀ pé ìwọ máa bọ̀ wá ṣèwé. Ọkọ dẹ̀ ní kóun kúkú máa ṣe ń bi tó wà. Along the line, ẹni tó bá ṣèwé ó yíwọ́, gbogbo ẹ̀ dàrú lójú ọ̀nà. Woman yẹn wà lójú kan bí omi adágún. Ọkọ náà dẹ̀ ní àwọn náà lọ. Ẹ understand? Mo wá wò pé irú ìyàwó yẹn, marriage yẹn pín, ó pín tí wọ́n rí tó mọ́.
Oníkálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀, ìyàwó lọ lọ́tọ̀, ọkọ lọ lọ́tọ̀. Kò sí kò ṣe ní kọ́kọ́ pín náà.
Ó pín tí wọn ò rí tò. Ẹjọ, ṣé ìyàwó yẹn ni kí n blame? Ó ti pè é pé àzọ lórí ilé, ìwọ ni kó wá lọ forí la ọ̀rọ̀ tó wà ńlẹ̀ òní rárá.
Kọ́kọ́ lọ ṣe ná.
Ó dẹ̀ nìṣó àti akíkanjú obìnrin pé àwọn ò ṣáà lè wà bákan náà. Ìlú ìdẹ́ ní tẹ́ ẹ̀ bá níwèé, bí ẹni pé èèyàn wà bákan náà ni, ẹ má wulẹ̀ já tanra wa. Because even gangan tẹ́ ẹ lè ṣe kúkú gìrì, kẹ́ ẹ bá ṣe gan, wọ́n máa sọ fún yín pé kẹ́ ẹ má ṣe é, à ò má ṣe é, à má jẹ́ kí ní àfi tẹ́yàn bẹ́ẹ̀ bá ní mind.
Bẹ́ẹ̀ni, ọkàn ní o.
Màá ṣe, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n fẹ́ lè ní kẹ́ ẹ má rìn lójú títì bí tó dẹ́rù bá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni o.
Ṣé ẹ understand? Ilé ayé yóò dẹ̀ le tó yẹn. Àwa Yorùbá yìí dẹ̀ ní tá a bá ti ní nǹkan kan dání téèyàn kò ti ní lẹ́gbẹ̀ẹ́ wa, ṣe la máa fi lá lójú ṣòroṣòro pé àyè mi ti ní, ìwọ ò tí ì ní. So nígbà míì, ọ̀rọ̀ jápa, even ní UK, mo ń gbọ́ téèyàn kan sọ lórí TikTok pé ṣe náà ń múra wọn báyìí tán kàn ń pọlọ́pàá síra wọn lọ́ra ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Because kò mọ́ wọn lára. Ọkọ àtìyàwó ti jọ ń ṣe, mo wà lórí table, mo jókòó, mo jẹun. Ó wá dé UK, gbogbo yín ti sán lọ, ìyàwó wá dà pé wo ẹsẹ̀ ń ro mí, oúnjẹ wà ń bẹ̀, ìwọ náà sáré gbé kó sáré jẹ. Ọkọ ní láyé ó ti fẹ́ dọba léun lórí, wọ́n ti sọ pé tó bá ti dé ìlú òyìnbó wàá yọwọ́. Bọ̀dá ó máa yọwọ́, kò sí bó ṣe fẹ́ ṣe. Nàìjíríà, ó lè ṣe ṣọ́ọ̀bù ló ń jókòó sí, tó yẹ pé tó bá ti ń ṣe kan, ó ti ń sọ fáwọn ọmọọṣẹ́ pé mo ti ń lọ mo fẹ́ lọ dáná.
bó ṣe ń pe sílífà Ó ṣe ń pe sílífà lápè Mukaila. Ó yá.
Tí o bá ti sí understanding, marriage máa break nílùú. Ìlú tí marriage ti easy àti break, òun ní ìlú tá a wà yìí.
So advice mi, àmọ̀ràn mi fáwọn èèyàn ni pé ẹ rò ó, ẹ farabalẹ̀, kán jọ rò ó dáadáa.
Kán tó kúrò nílé.
Kán tó kúrò nílé. Jápa easy o. Ẹ máa ní kẹlòmíì lọ 100K, owó iye ribiribi wá, ó máa wá wá ń sìn. Ó dẹ̀ máa rí tá a fi jápa. Ṣùgbọ́n gbà tán bá jápa tán gboná, a lot of people dẹ̀ ní UK yẹn tiẹ̀ ní student ní làjì wọ́n gbé lọ́bẹ̀.
Thank you, thank you.
Àti ẹ̀gbọ́n ta Amẹ́ríkà tó jẹ́ wípé wọ́n sì lè rọrí wọlé pẹ̀lú visiting, wọ́n sì lè máa ṣiṣẹ́ gbogbo ẹ̀ bọ̀. Àmọ̀ràn tèmi, mi ò ní pẹ́ lórí ẹ̀ because gbogbo nǹkan tí mo fẹ́ sọ náà ni wọ́n ti sọ. Bàbá dẹ̀ ń bọ̀, ẹja níṣẹ́ ọwọ́ o. Bẹ́ẹ̀ bá rọ́mọ yín tó fẹ́ lọ ṣe jápa, ẹjọ́ lọ kọ́ṣẹ́ ọwọ́ kíyà mọ́ bàa jẹ́.
Kọ́kọ́ bábà, kọ́kọ́ tailor, kọ́kọ́ hairdressing àbí hairdresser lẹ́ ń pè.
Kíyà má bàa jẹ́. Mo rẹ́ tó fẹ́ wá bá mi ṣe ṣàdálẹ̀ à ń lé mi lọ́jọ́ kan, ó ní ṣé mo mọ̀ ọ́ ṣe ni? Mo ní wò kò sí nígbà nílé mọ́ èmi lọ bèrè bí bá ṣe ń tú bọ́ọ̀bù ni màá máa tú gbogbo ẹ̀. Èmi ni mo kan gbogbo ṣàdálẹ̀ àmì, mo kàn mókè, gbogbo ẹ̀ dẹ̀ dúró, kò dẹ̀ jábọ́, kò dẹ̀ rí bọ́.
Àbí náà Àbí.
Ẹ understand? Tí má fẹ́ pèèyàn kan wá ṣe, ó níye tí màá san.
Ah, owó ọjọ́ kan nìyẹn.
Ẹ understand? Mo dẹ̀ ṣe díẹ̀díẹ̀, mo rọra ṣe nǹkan mi, iṣẹ́ ọwọ́ ó èmi báyìí ká pé mo ẹ wo orú Mavidi, ẹni ẹlẹ́ni ti rọra yọ ṣọ́ọ̀bù sínú yàrá nílé ẹ̀, ó ti ránṣọ ẹ̀ lọ.
Sínú yàrá tailor. Ẹ̀yin ará abẹ̀yẹn ti ẹ̀ ń gbádùn débi pé gbogbo sáà mú yàrá lẹ sáà ẹ sáà ń yàrá lẹ́bi yàrá ṣọ́ọ̀bù yín, ẹ múra sí i.
Nísìnyí báyìí, ẹ gàrájì lóníkálukú sọ di ṣọ́ọ̀bù tán lẹ́pa tán design ẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣáná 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 ṣáná.
Tó ń ṣáná. Hey.
Tẹ́lómi bá tó gàrájì tán, ẹ rò pé inú ṣọ́ọ̀bù ni.
Ayé fún wa báyìí. Ẹ̀yin ló kù.
Kò sí wàhálà.
Ẹ̀yin ló kù business plan yín fún next year.
Kò sí wàhálà.
Ẹ rò pé inú ṣọ́ọ̀bù ni.
No problem.
Ẹ̀yin tí wà, Sister P.
Àbí?
So bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó dà pé màá sì dúró ń bí ẹjọ́ ẹjá rò dáadáa tá a bá ń bọ̀.
Ó dáa. Thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ó yá, Mavedi.
Ah, ẹ kalẹ̀ gbogbo lé o, apẹ̀tọ̀ mọ́mọ́, ẹ kalẹ̀.
Two minutes, ẹ jọ̀ọ́. Ó jàre, ó jàre, Modesta.
Ṣé rí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, mo máa ń sọ, èmi náà máa mọ́mí olúwàbí, Sister P, mọ́mí Aunty Nafsọ.
Wọ́n ní plumbing, house marble tiles, àwọn iṣẹ́ tó yẹ ká kọ́ nìyẹn.
Ẹ ṣé. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ àwọn ti sọ point tó ṣe kókó nínú àwọn àti dárí kú money. Wọ́n ti sọ àwọn gbàkó-gbàkó ọ̀rọ̀, àwa kàn máa brush ẹ̀ through ni. Mo máa ń sọ fún àwọn èèyàn pé ìlú òyìnbó is not for the faint hearted. Ẹni tó bá lágbára tó mọ̀ pé yes, Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni, mo jẹ́ nìkan tó jẹ́ akíkanjú ló lè wá síbi tá a wà yìí.
Ọ̀lẹ ò lè gbélùú wa.
And then mo máa ń sọ fáwọn èèyàn, when we come here, ẹ má yẹ ká gbé gbogbo the whole community lórí àyà wa pé, ah, mo fẹ́ ṣe fẹ́lẹ̀, mo fẹ́ ṣe fẹ́lẹ̀, mo fẹ́ ṣe fẹ́lẹ̀. Ẹni ẹ máa tètè kú o, because tí a bá fi dáadáa pé iṣẹ́ tá a fẹ́ ṣe fún àwa nìkan, jíjẹ mímu wa, ìrọ̀rùn wa, ẹlòmíì ò ní máa ṣiṣẹ́ méjì mẹ́ta.
Ẹ má jẹ́ kí jápa di jápadà.
But torí pé community la fẹ́ gbọ́, ó ti jẹ́ kí àwọn èèyàn kán mú àmúlùmálà.
Jápadà. Bẹ́ẹ̀ni, ọ̀lẹ ò lè gbélùú wa.
Títà wa kan kú ní last week. It's a sad moment.
Mi mọ ẹni yẹn bọ̀, mo sun ẹkún.
Jésù.
Wọn torí wọ́n ní ìkórè tá a ṣe ní church ní this year, wọ́n ní woman yẹn ló wá ro àmàlà fún wa bẹ́ẹ̀.
Òkè tó ló l'accident yẹn àbí?
Mo sun ẹkún bíi bébí.
Ìyá.
And she died while sleeping on driving.
Wọ́n ló lọ bí iṣẹ́ lálẹ́, ó tún dé, ó tún gba àsè, ibẹ̀ ló ń lọ.
Ó wá sùn lọ.
Wọ́n tiẹ̀ ti kọ́kọ́ dáná torí ọ̀rẹ́ sister mi ni wọ́n.
Jésù mi o.
Wọ́n ti kọ́kọ́ dáná lóru mọ́jú.
Mo mi mọ̀ wọ́n.
Ẹni tó dẹ̀ yẹ kó gbé wọn travel, ìyẹn ní ó di 12 kóun tó ráyè. Àǹtí ò dẹ̀ dúró.
Wọ́n ní wọ́n
Ṣé ẹni tá a bá wá owó tá a wá owó tá a wá owó, ibì kan náà ló máa
Wọ́n wá sùn lọ wọ́n wá sùn lọ lórí driving. Ṣé ẹ ti rí báyìí?
Iṣẹ́ tó lọ gbà yẹn lè má tó $1,000.
Ó bá tiẹ̀ tó bẹ́ẹ̀, yíyan gbúdọ̀ para rẹ̀ nítorí 10,000 ní.
Ọdún 7 náà fílẹ̀, ọmọ ọdún 7. Wọ́n lọ́mọ wọn wà Nàìjíríà, ọkọ wà Nàìjíríà.
Ọmọ Nàìjíríà,
Mi mọ̀ bóyá òótọ́ ni wọ́n ní la gbọ́, torí nǹkan tí ò bá ti ṣojú èèyàn.
Èèyàn tó súnmọ́ mi ni, it's true. Èèyàn tó súnmọ́ mi ni. Òótọ́ ni wọ́n lọ́mọ kan Nàìjà.
Wọ́n ní
Oyún kan tó gbé wọlé, wọ́n bí ọmọ yẹn síbí yẹn.
Wọ́n ní she has good heart. Bẹ́ẹ̀ bá dánwò ẹ̀ bá ṣe máa rò yín lọ́wọ́ lẹ́ni máa máa sán.
Exactly.
Ẹ wo bí tán padà end up ẹ̀ sí.
And she died while hustling.
Ẹ̀hẹ́n, why hustling ni o?
Ẹ jọ, gbogbo àwọn tó wá tó ń gbowó lọ́wọ́ rẹ̀, ṣé wọn ní wẹ́lómi lọ gbowó lọ́wọ́ ẹ̀ ń sìn báyìí?
Why going out to make money? Ọmọ move on ni.
Àbẹ́ẹ̀rí báyìí, ẹni tó bá kú ní tiẹ̀ tán. Ọlọ́run ṣe rí ẹ̀sùn téèyàn bá ń rí nǹkan jẹ nílùú, ọ̀rá máa jẹ́rẹ́jẹ́ rẹ́jẹ́ rẹ́jẹ́, ẹ má fàájá, ẹ má fàájá, àbàbà fàájá tiwọn báyìí.
Àmọ́ bèbí lè pàwọn tó wà bí wọ́n rí owó yẹn lọ́fẹ̀ẹ́ lófò ni. Tí bá pé ọkọ mi, tọkọ mi ò bá gbé kàn, wá ti bẹ̀rẹ̀ wàhálà, wá ti máa sọ̀rọ̀ sí ọkọ mi dẹ̀ jẹ́ nìkan tó gentle.
Àwa máa gbé ọ̀rọ̀ yẹn kiri yẹn pé gbà mí kó máa ní accident.
Ó mà ṣe Ó mà ṣe o.
Alẹ́ mi mo cause pé èmi mo jẹ́ kóun ní accident, wá pé ṣé mi lọ́wọ́ èmi lọ́wọ́ tó fi ń drive ni.
Ẹ mọ̀ pé ńgbà mi tẹ bá ń bọ̀, tẹ bá ń drive, tẹ bá ń receive call, àbẹ́nìkan ń pè yín, ẹ fẹ́ ẹ gbà mí, ẹwọ́ yín àti yí kúrò títí tọ́ ẹ̀ kí n notice ni.
Ìyá ó máa wà distracted.
Hey, what are you talking about?
Ṣé nígbà tí mo débì a week tí èmi náà mọ bó ṣe ń lọ.
Hey. Káwá sọ pé èèyàn kan wá múnú bíyàn time yẹn, orí yín wá ń gbóná.
Ní Àjíkẹ́ ń dúpẹ́, orí ìkúnlẹ̀ ni mo wà tí mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkọ mi.
Ìyá ńgbà tó dé tó rí nítorí wàhálà tọmọ ọlọ́mọ ń ṣe.
Àwọn tó ń gbé lábẹ́ mi lẹ́kọ̀ọ́, wọ́n lé ní 15. Màá máa náwó ọmọ lọ́mọ every 2 2 weeks la máa send owó. Ṣé ni mò ń fowó ṣẹlẹ́yà?
Ah,
Mo dé bí báyìí, ojú mi bó.
Ẹ̀ẹ́, pé ṣé nǹkan tọmọkùnrin pass through tó fi send owó?
Bá ti send owó oúnjẹ sí wa, màá ti kèbú mọ́lẹ̀. Ọmọ èmi ọmọ Ìbàdàn fúnra mi, màá ti sọ̀rọ̀. Èmi rò pé à bóyá ó tún wá tó point gba ìgbà tó ṣùtì ẹ̀ tún máa lọ́wọ́ sí i. Ọkọ mi tún wá post ọmọ kan, ó jẹ́ ọmọ yẹn, ọmọ ara church, ó wá jọ ọkọ mi. Àwọn èèyàn dẹ̀ ní sọ pé à òyìnbó tó ṣẹ̀ márì tó wá gbà kọ́kọ́ ẹ̀ lọ báyìí.
Ṣe gbọ́ sister Pressure Ọlọ́run náà ní I used to have the same mindset. Ṣe ti gbọ́ báyìí? Ọ̀ǹtítọ́ náà wo náà ṣẹ̀ rí pé kò easy.
Mama, so ìgbà tí wọ́n ṣàwà post picture ẹ̀ sí online pé à wọ́n ṣà post gbogbo ọmọ dání, àwọn èèyàn sọ pé ẹgbẹ́ ẹ̀dẹ̀ kú ewu ọmọ o.
Eh? Jẹ́ ń drop àwọn nǹkan ká gbá àwọn kan wọlé.
Tẹ́ni tí mo kí fún ọmọlẹ́yìn tí mo kí fọ́kọ mi lórí fóònù, ibo ló ti rọ́mọ, ibo ló ti ṣe kíní kan? Daddy mi wá pé ìgbà yẹn daddy mi wá sí Ìbàdàn torí daddy mi base ní Àbújá. Wọ́n wá rí bí mo ṣe ń bọ́ ọkọ mi sọ, daddy mi dẹ̀ gbé ìgbà tí fún mi látẹ̀yìn pàkà pé ìgbà tó fẹ́ wed, ó sọ fún pé ó fẹ́ wá respectful fọkọ ẹ̀ ni, ó sọ fún pé ó fẹ́ fojú bàbá ìgbolẹ̀ ni. Daddy mi ló jẹ́ fara ẹ̀ balẹ̀, gbogbo kólekóle ara ẹ̀ jẹ́ kó balẹ̀. Kí ló ta ló gúnyé fún ẹ tó ní tọ́bi òṣòro? Òun gbọ́kọ̀ ẹ̀ sọ̀rọ̀ ló bá ìlórí fóònù tó bá yára rí sójú wàá máa nà án. Mo níṣẹ́ ìmọ̀dí ọ̀rọ̀ ní tẹ̀ ṣe sáré gbá mi létí. Daddy mi tó bá tún sọ mi, màá tún fọ́ ẹ létí. Bí mo ṣe calm down nìyẹn. Daddy mi ní ṣé o lẹ́kọ̀ọ́ báyìí wọ́n mọ̀ ẹ̀? Ah, gbà ó ní bàbá gan ti pọ́n. Wọ́n rò pé kí ló ṣe bàbá yìí, ṣé ó mọ̀ mí, wọ́n mọ ọkọ mi tó mi ni. Tẹ̀rí mo ṣàwà kú dà. Àṣé ọmọ ó ní sister kan tó wá láti wò. Àwọn àjọ jẹ́ ìyàwó àti bàbá ọkọ.
Thank you, Ayaba.
Aṣọ ọmọ ẹni yẹn ni wọ́n gbé dání. Tọkọ mi bá post picture bẹ̀ lóbìnrin, tó bá gbóbìnrin yẹn dá kó fọwọ́ lé ọkọ mi ní èjìká. Máa ti slide.
Orí àti máa gbóná náà ìjà láì tí wọlé wá.
Ó máa gbóná. Tẹ́ni mo dé bíbí.
Kí ló dé?
Ah, sister mi kò ṣe dúró wò. Mo dé bíbí ìtàn, mo wá rí i pé the way of life here is different than we thought in Nigeria. I broke into tears. Wọ́n ní Adéjọ dáríjì mi. I've caused you a lot of things because mi lè ka ẹ pé bóyá accident méjì mẹ́ta lọkọ mi ní. Tí bá ti gbé wàhálà mi dé báyìí, nǹkan ṣàṣẹlẹ̀ ni.
Ìyá.
Àbí ẹni pé èṣù máa ń lo avenue yẹn láti gba nǹkan sọnù lọ́wọ́ ọkọ mi. Pé tí bá ti bínú báyìí, something will happen. Ah, mo ní so nǹkan tẹ́ ń go through lélẹ̀. Tí wọn bá pawó lójúmọ́ kan báyìí, ọkọ máa máa kanra ni. And it's normal. Because bill sísan kò ń ṣe owó kékeré, kì í ṣe kékeré. A tún sanwó pé à ń flush ìgbẹ́. Mi ìgbọ́ yẹn rí, ó máa ń ká mi lára ni. Màá tún sọ fún ọkọ mi, màá ní ṣé àlè lọ bá wọn ní company ní ká ná gbogbo nǹkan yìí. Ó ṣe jẹ́ pé nǹkan tó wá sọ pé ẹ máa san $50, ẹ̀yin náà dẹ̀ máa kówó sílẹ̀. Tí wọ́n yẹ, ẹ jẹ́ ká ná, ẹ jẹ́ ká ná, ẹ jẹ́ ìgbà tá a fẹ́ ra lé gan. Mo sọ fọ́kọ mi pé wo iye tó sọ pé 350 tó wá pé àwọn fẹ́ ta lé fún wa, jẹ́ ká ná. Ọkọ mi ní ó jẹ́ gba ọjà Bódìjà lọ, kó lọ nọ́mbẹ̀, kó o gba ọjà Bódìjà lọ. Mo wá bá rẹ bí ọkọ mi ṣe sọ èmi ìgbàgbọ́ pé èèyàn ò ná nǹkan. Mo ṣáà lọ bá rẹ́tọ̀ pé ẹ jọ, ṣé a lè negotiate price? Báyẹn wá ní ibo mo ti gbọ́rú ọgbọ́n yẹn. Ó ní àwọn èèyàn wọn ń lo channel yẹn, but èèyàn lè negotiate price pé láti bring down price ilé. Àṣà wa lo ọgbọ́n ẹ̀. Wọ́n ní mo sọ fún ẹ̀ gbà pé èèyàn lè nájà nídìí. Ọkọ mi yín mú sí mi pé ẹ̀, má lọ sí McDonald àbí má lọ sí Walmart lọ nájà, wọn nájà ń bẹ̀ yẹn o. So ẹ̀yin náà mo rú kọ́ báyẹn, èèyàn gbọ́dọ̀ take it easy when you are coming to abroad. This place is made for people tó yẹ pé wọ́n fẹ́ take chance opportunity tó wà nílùú yìí. Wọ́n tó bá dẹ̀ fẹ́ take chance opportunity, kò ṣe dúró wò ni. And while you are doing that, prioritize yourself. Àti pé àwọn èèyàn wa, bó ṣé kí n sọ pé a máa ń wà contented pẹ̀lú limits tá a bá bá ara wa ni, àbí ẹ̀rù máa ń bà wá láti pursue ahead? Ìwọ tó fẹ́ jẹ́ manager, Start working on it. Go to school.
Ṣe gbọ́ báyìí, mummy mọ̀ wọ́n nígbà táwọn dé báyìí, wọ́n láwọn di ẹsẹ̀ ọkọ àwọn mú, làwọn sọ pé à pé thanks so much for the sacrifice, pé kọ́kùnrin tó lè gbéyàn wá láti Nàìjíríà, pé táwọn dé, táwọn rí bí iṣẹ́ ṣe, táwọn rí tó ń ṣe.
Àní máma ẹlòmíì ò Tí mo fi máa ń post ọkọ mi lójoojúmọ́, tí màá máa kí i pé ó kú iṣẹ́.
Ṣé ti rí báyìí? Pé olówó orí rẹ.
Ìyàwó wọn wà lé. Kóun máa hustle. Ó dàyà kó
Ó dẹ̀ ń send owó yẹn sí ẹ, ó dẹ̀ ṣe, ó tún wá gbé ẹ wọlé. Kudos gbogbo àwọn ọkọ alálùbáríkà yẹn, àwọn bàbá alálùbáríkà, Ọlọ́run bá mi kẹ́ wọn, ẹ̀mí wọn máa gùn lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àtọkùnrin, mo káwọ́ sókè, mo gbé fún yín. Ọlọ́run lókè ní á dá oníkálukú lòun ayọ̀.
Àmín.
Ẹjọ́ ẹ̀yin ìwà tí wọ́n fẹ́ wá sí abroad, ẹ wá iṣẹ́ ọwọ́ tó dáa. Plumbing, àwọn èèyàn ń fojú sí plumbing. Plumbing is making a lot of currency. Plumbing, carpentry, ẹ máa bá wọn kan wardrobe. Ṣé ẹ rí àwọn èèyàn wa tó jẹ́ Nàìjà, wọn lọ lé mọ́ nìsín, wọn lọ lé pé àwọn fẹ́ lọ máa fa ilé ńlá kan sí kinní. Àwọn few of them ló ń ṣe. Ṣé ẹ rí abroad yìí náà ti fa ilé ńlá? Ẹ máa délé Nàìjíríà mi, ẹ máa kájé kù kalẹ̀ ni pé.
Wọ́n ní AC repair, barbing, àwọn iṣẹ́ tẹ́ nídìí náà tí bá yín list down yẹn.
Ilé ní àbíbo la wà yìí? Àwọn èèyàn wá ń try gan. My husband is to wọ́n ṣe business in home installation, wọ́n ṣe chandelier, lights, name it, anything tó bá fẹ́ install, storm door, everything ló ń ṣe ní Indianapolis yìí. And then mo mọ iye tí àwọn èèyàn tó ń fi tún ilé ṣe, kì í ṣe owó kékeré.
Ó dẹ̀ tún ṣiṣẹ́ salary ẹ̀ náà, àbí ara ẹ̀ náà ìyá gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni.
Ní pé tó bá lọ ṣe cutting gbà mí báyìí, tó bá ti pọ̀ jù, èmi gan máa lọ ń jọ ẹ̀wọ̀n tèmi náà gbowó ojúmọ́. Máa ra máa ó ní ìyá kan tó wà opposite wa tó ń ṣe child care. Màmá bàbá mójútó àwọn ọmọ, èmi àtọkọ mi ti àti bá àjẹ àti bá a lọ nìyẹn.
Ẹ jọ̀ọ́ máa sẹ́mi náà lè sọ̀rọ̀.
Ẹ à ń bọ̀, ẹ jẹ́ kó sáré, ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ kó sáré round up, ẹ̀yin náà ló kàn.
Tó ẹ jọ, ibi tá a bára wà yìí, ẹ jẹ́ ká leverage lórí ìwé kíkà. Ìwọ tó yẹ pé your pursuit in life is to be vice president of this nation, if is to be a president of this nation, you will go to school o.